شهر رمضان الذي أنزل فيه القرآن.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين وبعد. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah, ọba tí ó tún ṣe ní ọrùn fún wa láti tún pàdé ní àwúrọ̀ tèní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run àti agbára ẹ̀. Abẹ́lẹ́wọ̀n Ọba Allahu azza wa jal, ọwọ́ ìtí ó kù tí oṣù Ramadan ní ó fi parí, ẹ̀bẹ̀ ní ọ̀rọ̀ Ọlọ́run agídí ọ̀ràn kọlọ́wọ́n Ọba Allahu tabaraka wa ta'ala kó má ṣàlàyé jẹ́ kí a rí ìparí ẹ̀, kó sì mọ́ sí ti ọdún ní àṣemọ́ fún wa, kó gba ìgbìyànjú wa, kó gba níjọsìn fún wa. A tún tẹ̀síwájú lórí àwọn ọ̀rọ̀ tí a ń ṣàlàyé lórí aya al-Qur'an al-Karim, èyí tó ní ṣe pẹ̀lú ìran àwẹ̀ èyí tí Ọlọ́run ní ká máa gbà fún òní ọdọọdún nínú oṣù Ramadan. Aya tí Ọlọ́run sì fi sọ àwọn ọ̀rọ̀ yìí kò fẹ́ ju bí márùn náà lọ nínú Suratul Baqarah, Quran chapter 2 verse 183 sí 187. Aya tí 187 tí Ọlọ́run ti ń sọ̀rọ̀ fún wa nípa àwọn nǹkan tí ó ba àwẹ̀ jẹ́. Orí eléyìí náà ni a dúró sí tí a ti ń ṣàlàyé ẹlẹ́kùnrẹ́rẹ́ fún wa. Lẹ́yìn gbàtà ti ṣàlàyé fún wa pé ń bẹnu tó bá wẹ̀ jẹ́ tí ó ṣe lọ́rùn yẹn ká dáwọ̀ ẹjọ́ yẹn padà ká sì san fáìnì rẹ̀. A wà lórí yìí tí ìmọ̀ ń ba àwẹ̀ jẹ́ tó ṣe pé bó bá bàjẹ́ ọjọ́ tó bàjẹ́ nìkan, òun náà ni wọ́n á ní ká dá padà, wọn ò ní nídìí ká san fáìnì mọ́. Nínú ẹ̀ náà ni alẹ́ aklu wa shurbi, nínú ẹ̀ ní kéèyàn máa mọ̀ jẹ, kéèyàn máa mọ̀ mu. Bákan náà nínú ẹ̀ òun náà ni alqayu amadan, kí èèyàn ó máa mọ̀ wáyé ibi fúnra ara rẹ̀. Wa kadhalika alhaidu wan nifas, bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ oṣooṣù èyí tó máa ń wá sáyé lára obìnrin àbí ẹ̀jẹ̀ ìbímọ. Ìkànnù méjèèjì tí ó bá wá sáyé rè, irú ẹni tí ó jóbìnrin bẹ́ẹ̀ kò lẹ́tọ̀ọ́ kí ó gba àwẹ̀ mọ́. Walau fi lahzati al-akhira qabla ghurubi ash-shams, walau fi lahzati al-akhira min ghurubi qabla ghurubi ash-shams. Kódà tó bá ṣe wípé òòrùn ti fẹ́ wọ̀ báyìí, òun náà ní ìṣẹ̀lẹ̀ tí a sọ yìí lọ́wọ́ ṣẹlẹ̀ rèé. Obìnrin tó ti ń gbàwẹ̀ bọ̀ láti àárọ̀, ó bá kù bí ìṣẹ́jú 10 tí òòrùn ó fi wọ̀, bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ bá wá sáyé lára ẹ̀, àwẹ̀ ẹjọ́ yẹn ó ti bàjẹ́. Àbí ó bá kù bí ìṣẹ́jú bí 10, obìnrin tí ó jáláboyún tó sáà fi ara tó fi gba àwẹ̀ fọlọ́n, ẹ̀jẹ̀ bá ọmọ bá wárí, ẹ̀jẹ̀ bá tẹ̀lé láìsí méjì ń bẹ̀ ńkọ́, òun náà àwẹ̀ ẹjọ́ yẹn náà ti bàjẹ́. Ní tí yóò máa jẹ́ ojúṣe fún wọn, òun náà ní kíni o, ujubul qada, kí wọ́n san gbèsè ọjọ́ yẹn padà nígbà tí Ramadan bá lọ tán. Eléyìí la fi ń pè wá sí àkíyèsí nípa pé àwọn tí wọ́n jẹ́ àwọn al-Qur'aniyun, àwọn tí wọ́n máa ń takò súnà nabi sallallahu alayhi wa sallam, tó ṣe wípé tẹ́ bá ń bi wọ́n wá láwọn Kùránì sangilítì, Kùránì sangilítì jama iná sangilítì ìyà òríjìnà níjẹ́ bẹ́ẹ̀. Kọ́lọ́n kí ó mọ̀ ṣe àwọn ọmọ wa, àwọn àtìrandíran wa nìkan nínú wọn rè. Kéèyàn máa sọ pé kò sí nǹkan kan tá a fi lè ṣe Islam, tá a fi lè practice ẹ̀sìn Ọlọ́run bó ṣe tó àti bó ṣe àyàfi Kùránì nìkan. Tọ́mọ́ wá ní súnà nábì nǹkan wá ní kíní jẹ́ bẹ́ẹ̀, kíní kan ní oríṣiríṣi nǹkan kálukú ọmọ sọ̀rọ̀ ń bọ̀ lórí ìyẹn lẹ́kùnrẹ́rẹ́ insha Allah, bóyá ń gbà bá parí oṣù Ramadan bí isnihi wa hawlihi wa quwwati. Súnà nábì sallallahu alaihi wasallam ló jẹ́ àmọ̀ pé kéèyàn máa mọ̀ wáyé bí ọba àwẹ̀ jẹ́. Látara súnà nábì náà la fi mọ̀ wípé bí obìnrin bá ń ṣẹ̀jẹ̀ oṣooṣù kò lè gba àwẹ̀, bí bá sì ń ṣẹ̀jẹ̀ bímọ lọ́wọ́ kò lè gba àwẹ̀. Wàyí lálá ìbájẹ́ bẹ́ẹ̀, tá bá wọnú Al-Qur'an al-Karim, ẹ lè bá nínú Al-Qur'ani kọ́lọ̀ ń sọ pé bí èèyàn bá ń ṣẹ̀jẹ̀ oṣooṣù lọ́wọ́ lóbìnrin kó má gbàwẹ̀, àbó bá ń ṣẹ̀jẹ̀ bímọ lọ́wọ́ kó má gbàwẹ̀, ẹ lè rí nínú Al-Qur'an. Nínú súnà nábì náà lẹ́ẹ̀ tí máa rí. Ẹni bá wá lóun ọgbà súnà nábì rẹ̀, ó túmọ̀ sí pé àwọn ìyàwó rẹ̀ wọ́n máa gbàwẹ̀ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, àwọn ọmọ rẹ̀ lóbìnrin wọ́n máa gbàwẹ̀ tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, èyí tó bímọ nínú wọn, wọn náà máa fẹ̀wẹ̀ ẹ̀jẹ̀ yẹn náà yóò máa fi gbàwẹ̀ ni. Tàbá bí wọ́n pé ta lè fi yí jọ, wọn lè tọ́ka sáwọn olóríire kan báwọn fi jọ láíláí, wallahi. Ẹ̀rí pé ńlá fi sọ fún wa ní àná ìpè àwọn tí wọ́n láwọn fi jọ àwọn kan náà àwọn eléré burúkú ni wọ́n, wallahi. Kì í sọ̀rọ̀ ìpè, kì í sọ̀rọ̀ ìbú o. Kàmọ́ ní àfa yìí máa ń bú yan, kò bú yan o. Káwọn ọmọ wa káwọn bá kó sọ́wọ́ páńpẹ́ ayé, káwọn bá láwọn fẹ́ ṣe dáadáa, kán lọ sàgbákò, kán lọ sìrìn. Alimami Rafi ibn Mahran ar-Riyahi al-Basri Abul Aliya Ọlọ́run kó bá ní fọnú kẹ́ bàbá yìí. Wọ́n sáré yá ọ̀rọ̀ wọn lórí síwájú kí a tó máa tẹ̀síwájú. Bàbá yìí rè ó sáyé pẹ̀lú ànábì sallallahu alaihi wasallam, wa huwa shabun, ọ̀dọ́ ni, lakin lam yuslimu ba'd, kò tí gba Islam ní gbogbo gbàtà ànábì ń bẹ láyé. Gbàtà ànábì lọ sọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ tán rí ló gba Islam. Ngbò wá gba Islam náà, ahsana islamahu, ó ṣe Islam ẹ̀ dáadáa rí. Watatalmasa ala yadi kibari mina sahaba, ó sì kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà nínú àwọn sahaba, kábí Bakirin, lọ́wọ́ Abubakar àti Umar àti Aisha àti Tọ́lẹ́yà wa Mu'adh ibn Jabal wa idda, àtọ̀pọ̀lọpọ̀ àwọn sàábé mi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n já àwọn afá rẹ̀ rí. Idhan fahuwa kabirun min kibari at-tabi'in, inú àwọn àgbà tí wọ́n fojú rí àwọn sàábé tí wọ́n fojú rà nàbì òní Abul Aliya, òní bàbá náà wà. Bàbá yìí wá gbà sílámù tó sọ ńjọ́ kan, ó ní qara'tul muhkama ba'da wafati nabiyyikum bi ashra sinin, mo ka Kùránì lẹ́yìn ikú òjíṣẹ́ yín gbà tí yóò sí láyé fódìdí bí ọdún 10. Wa ra'aytu anna Allaha an'ama alayya bi ni'matayn, ibẹ̀ mo ti discover, mo ṣàkíyèsí pé Ọlọ́run ọba ṣoore méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kan fún mi. Wala adri ayyuhuma afdalu, mi fẹ́ lè sọ pé wo ló tóbi jù nínú méjèèjì rẹ̀. An ja'alani Allahu musliman, sí Ọlọ́run ṣe mí mùsùlùmí ní kí n máa dúpẹ́ rẹ̀ ni. Walam yaj'alni haruriyan, kò ṣe mí láwọn eléré burúkú tí wọ́n ń pè ní haruriya. Wa man humul haruriya? Ala humul khawariju. Àwọn wo la ń pè ní alẹ́ haruriya? Òun náà làwọn khawarij. Abul Aliya, Ọlọ́run kó bá ní yọ́nú sí baba náà. Haruriya ta parí ọ̀rọ̀ sí ọ̀rọ̀ wọn lánàá nígbà tí kanú obìnrin kan lè báyà wa Aisha fi sunan al-imam Tirmidhi wa Nasa'i wa Ibn Majah wípé kí ló dé, kí ló dé tá a bá ń ṣẹ́jì oṣooṣù lọ́wọ́, wọ́n á ní àfìrún lẹ̀, wọ́n á ní àfàwẹ́ lẹ̀. Bí a bá wá parí ẹ̀jẹ̀ oṣooṣù tán, wọ́n á ní ká dá àwẹ̀ padà, àwẹ̀ tá a já ká dá padà, ṣùgbọ́n run wọ́n bùn wá yányán. Kí ni ìyá yìí gbé, kí ni ìyá yìí sọ fún, kí ni Aisha sọ fún? Aisha ni aharuriyatu anti, ṣé haruriya sínú àwọn haruriya niwọ? Àwọn haruriya náà làwọn khawarij, alkhawarij al-huwal, alkhawarij al-muhakkama, wal azariqa wan najdiyati was safriyati was sakakiyati, àti gbogbo àwọn èèyàn kéèyàn bá wọn ní àti wọ́n kọ́ dẹ̀jẹ̀ àwọn mùsùlùmí lẹ̀, tí wọ́n ṣe wọ́n báṣubàṣu, tí wọ́n pa àwọn sàábé, wọ́n pa wọ́n tayataya, wọ́n pa wọ́n toyúnú toyúnú rè. Àwọn èèyàn kéèyàn àwọn ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Ìyẹn l'Aisha náà fi sọ pé sínú àwọn haruriya ni ọ́, torí ìtawà mọ̀ pẹ̀lú tiwọn ni pé bẹ́jẹ̀ bá ń jáde lára ìyàwó wọn báyìí, wọ́n tún lè wọn gbàwẹ̀ lọ́nà látara ìgbọ́kànyé garagara lásán ní ń bẹ lára wọn. Irú yìí ni wá ń bẹ lára ọ̀pọ̀lọpọ̀ àwọn Kùránì yìí náà lé ní. Ẹni bá ti lóhùn òní tẹ̀lé lánàá Nabi sallallahu alaihi wasallam, wàláhì yóò máa ṣe ẹ̀sìn mí entirely tó yàtọ̀ sí ẹ̀sìn tá Nabi mọ́ wa. Díẹ̀díẹ̀ lè jọra wọn nú ẹ o, ṣùgbọ́n kò ní jẹ́ nǹkan kan náà ní ọ̀dọ̀ àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ láyé, ká tó wá sọ lọ́dọ̀ àwọn tí lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní wá gan pẹ̀lú. Torí ẹ̀rí ó di ọwọ́ kálukú wa rè. Alimami Abul Aliya olóhùn ọmọ ìwo lòun ó dúpẹ́ jù rè, sọlọ́n ṣe ní mùsùlùmí ni àbí ńjọ́ tí òun ó wọlé sínú Islam ó gbọ́dọ̀ àwọn èèyàn bú wọlé. Èèyàn bú ti káàrin wa lé ní tó yẹ pé àfi ká fi sẹ́nu ká máa dákẹ́, ká fi ẹnu adákẹ́. Yorùbá ló sọ yìí ni o, àwọn ò ní fi ẹnu adákẹ́ wàá máa sọ o. Lima thabata fi hadith Abi Sa'id al-Khudri radiyallahu ta'ala anhu wa kharrajahu al-Bukhari wa Muslim wa ghayruhuma min hali al-hadith. Annabi ni man ra'a minkum munkaran falyughayyirhu biyadihi, fa in lam yastati' fa biqalbihi, fa biyadihi, fa in lam yastati' فبقلبه وذلك أضعف الإيمان. وفي رواية وليس وراء ذلك حبة خردل من الإيمان. Ẹni bá rí tí ọ̀dánù yín, ànábì ni ẹ̀kọ́ yìí ń lọ́lọ́run gbé fáwọn àfa ká máa kọ́ pẹ̀lú kíni o. Ànábì ni ẹ̀kọ́ pẹ̀lú ọwọ́ yín, ẹ̀kọ́ pẹ̀lú ọwọ́ ni gbogbo èèyàn náà kí máa ní kápẹ́. Àwọn tó bá jó lórí ìlú náà máa ń sábà ní kápá yẹn. Bẹ́ẹ̀ bá wá ní kápá akẹ́fọwọ́kọ, ẹ fi ẹnu ẹ fi kọ́, káfẹ́nu kọ́ nǹkan ni lọ́lọ́run gbé fáwọn tí wọ́n já wọn àfa ìyẹn láì fi dákẹ́ lórí ìbàjẹ́. Bẹ́ẹ̀ bá wá rẹ́nu tó fi kọ́ mọ́, bóyá jẹ yín nípa fúnlẹ̀ mọ́ yín, ànábì ni ẹ kórìíra àwọn tí wọ́n ń ṣe láti inú ọkàn yín. Bẹ́ẹ̀ bá tún lè fọkàn kórìíra tó ń ṣe nì, ẹ gbọ́lọ́ngbọ́ mọ́nú bí ti wù kọ́ mọ́. So látara eléyìí, àwọn tí wọ́n kásàkásà láwùjọ wa lénìí tí wọ́n máa sọ pé àwọn Kùránì yìí ń làwọn Kùránì pọ́nbélé làwọn, kéré kan pọ́nbélé làwọn, ìròrí burúkú ni o. Èmi pẹ̀lú wọn ṣeré àti ní ẹ̀kántà nísìn, bóyá ló lè less than kan bí 25 years tá a ti san debate tó gbóná janjanjan rí ẹ̀rí níwájú Central Mosque Èkó náà ni, yóò tó nǹkan bí 25 years sísìn, bí ọ̀sẹ̀ 2 la fi fà á tó ra wọn kí n tó padà wá rí i pé aláìmọ̀kan ni wọ́n rí. Àwọn ti tànà, àwọn tèní, àwọn tí tó máa jọ wọn tí ó máa bọ̀ wá lọ́la rí, wàláhì hum juhalun, aláìmọ̀kan ni wọ́n rí. Ìyẹ́ ẹ̀kọ́ wọn ò kọ́, gbogbo tí wọ́n ń sọ̀rọ̀ eléyìí kí náà rí wọn kọ́, wọn ò ní mọ̀ nípa tó jẹ́ sin Ọlọ́run ọba rí, àfagídí lásán.
Àbí kán máa mú àwọn ṣubuhat, àwọn òrújú tí ọ̀jọ́ra wọn wárí. Kí ló gbé wa débi eléyìí jàmá? Ó ní pé ara tí ó ba àwẹ̀ jẹ́ tó yẹ pé a rí nínú Kùránì kọ́lọ́n ló bá àwẹ̀ jẹ́, ó wá tán àbí ọ̀tán? But bó láṣẹ mọ̀ pé ó ba àwẹ̀ jẹ́, kódà nínú súnà gan kò lọ direct wípé ká nàbí sọ pé tọ̀tẹ́ ẹ̀ bá ti ń gbàwẹ̀ oṣooṣù, àtẹ́ ẹ̀ bá ti ń gbàwẹ̀ Ramadan o, bí ẹ̀jẹ̀ oṣù bá ti dé sẹ́yìn obìnrin, ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ mọ́. Àbẹ́ bá bímọ gbàrà bẹ́ẹ̀ tẹ́jẹ̀ wá, ẹ gbọ́dọ̀ gbàwẹ̀ mọ́. Àrí bẹ́ẹ̀ ká nàbí sọ direct, ṣùgbọ́n dimnan ó kàn wá bẹ́ẹ̀ náà ni. Torí ẹ̀ ló fà tó fi já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa Islam ní tí wọ́n dì mójú lórí ọ̀rọ̀ ẹni tí ń ṣẹ̀jẹ̀ oṣooṣù kó má gbàwẹ̀, ẹni tí ń ṣẹ̀jẹ̀ bímọ kó má gbàwẹ̀, òun náà ni al-ijma'. Wal-ijma' huwa adillatun min madha min ad-dalahil ash-shar'iyya. Ẹ̀rí kan nínú àwọn ẹ̀rí tá a ti máa mú ẹ̀sìn. Gbogbo eléyìí ló yẹ kó yé àwa mùsùlùmí. Torí ẹ̀ ni wọn ò fi ní fi dúdú, wọn ò fi ní máa fi pe funfun fún wa, wọn ò ní máa pe ajá lọ́bọ̀ fún wa, wọn ò ní máa pàfin léèbó. Àwa náà ó mọ bí à ń rìn sí. Dandan kọ́ ni kí gbogbo owó kéwù rẹpẹtẹ ẹ̀rí nígbà tá a bá ṣe tán àti máa ní bóyá àgbèrè àwọn kalẹ̀ lẹ́ni tí ó mọ dìfẹ́ǹdì ẹ̀sìn, ṣùgbọ́n ká tiẹ̀ fi mọ ń tá a wáyé wá sí i, ó kọ̀ǹpọ́sìrì fún wa ká mọ̀ yẹn rè. A sì mọ mọ̀ yẹn nígbà tá a bá ń gbọ́rọ̀ lórí àwọn àlùfáà tí Ọlọ́run bá fi ọ̀rọ̀ ànábì yìí ní bí ó ṣe tọ́ àti bí ó ti ṣe yẹ. Látàrí eléyìí, bí ọ̀rọ̀ bá délé rí, a mú ọ̀rọ̀ nú ọ̀rọ̀ Ọlọ́run. Bàbá rí ń bẹ̀ wọn ni àwò nú ọ̀rọ̀ ànábì. Bàbá tó wá rí nú ọ̀rọ̀ ànábì ńkọ́, wọn ni ẹja wò panupọ̀ àwọn àfáà. Ẹ̀rí wọn ò ní panupọ̀ síbì kan kó wá já sí pé di láburú wọn ò panupọ̀ sí. Ànábì ti sèyẹn ládùúgbà kó tó jáde láyé. Bọ́lọ̀ mọ́ fi irú àdánwò bẹ́ẹ̀ ó bá kan àwọn tí wọ́n ti lọ kánábì tó wá sáyé. Ànábì sallallahu alaihi wasallam ó lérú ẹ̀ ò ní ẹ́fà ṣẹlẹ̀ sáwọn ọmọ lẹ́yìn wọn, kí àdánwò wá kàn wọ́n, kí gbogbo wọn wá sùn síbì kan, kan wá kọrí síbì kan náà. No, gbogbo wa bá sùn lọ síbì kan rè, àwọn kan ó sùn síbòmí. Gbogbo wa bá sùn lọ rè, Ọlọ́run ta àwọn kan jí tí wọ́n mọ ta wá jí rè, torí ijọ́ tí ewu bá dé. Torí ẹ̀ àwẹ̀ gbígbà inú tí ó bá jẹ́ òun náà ni ẹ̀jẹ̀ oṣooṣù tí máa ń wá lára obìnrin. Bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ ìbímọ òun náà máa ń bá àwẹ̀ jẹ́. Tí wọ́n bá ń gbàwẹ̀ lọ látàárọ̀, tọmọ wá dé lókù ìṣẹ́jú 15 tá a sínú, àwẹ̀ ẹjọ́ yẹn ti bàjẹ́. Àbẹ́jẹ́ oṣooṣù dé ókù ìṣẹ́jú 15 tá a sínú, ẹ̀jẹ̀ oṣooṣù ẹ̀ àwẹ̀ yẹn ti bàjẹ́. A máa dá àwẹ̀ ń padà nígbà tí Ramadan bá lọ tán rè. Yẹn ló fà tó fi já sí pé ìpanupọ̀ àwọn àfa Islam yẹn òun náà ni àwọn àlùfáà àwọn dìmú rè. Fàádà al-Imam Ibn Qudamah al-Maqdisi al-Jama'ili al-Hanbali, Ọlọ́run kí ọba ní fọ̀rún kẹ́ bàbá náà, fi kitabi al-Mughni, inú àtìrà fíkìú tí ó tóbi jù lágbàáyé àwọn mùsùlùmí lé ní inú rẹ̀ òun náà ni al-Mughni, òun náà jẹ́ kan. Ẹ̀rí àgbàfà tó ṣe wọ́n wà fi madhhab al-Hanbali, inú àwọn madhhab Imam Muhammad ibn Hanbali òun ni bàbá náà wà. Wọ́n sì kọ ọ̀pọ̀lọpọ̀ òwe fún àwọn mùsùlùmí láti fi ṣe àǹfààní. Nínú tíra ni wọ́n ní ajma'a ahlul ilmi ala anna al-haida wan nufasa. Ìpanupọ̀ wá lọ́dọ̀ àwọn àlùfáà Islam wípé ẹni tí ń ṣẹ̀jẹ̀ oṣooṣù lọ́wọ́, tí ń ṣẹ̀jẹ̀ ìbímọ lọ́wọ́, la yahillu lahuma sawm, kò lẹ́tọ̀ọ́ fún àwọn méjèèjì kí wọ́n gbààwẹ̀. Wa annahuma yuftirani wa yaqdiyan, àwọn méjèèjì wọn ó sínú ní wọ́n á sì san gbèsè kíní o, àwẹ̀ wọn padà. Wa annahuma idha samata, táwọn méjèèjì bá lọ tíráyẹ̀ tí wọ́n gbààwẹ̀, lam yujzihuma as-sawm, àwẹ̀ tọ́lọ̀ ní kí wọ́n gbà wọn ò tí gbà o, èyí tó jẹ́ tọ́lọ̀ wọn gbà á nígbà tí wọ́n bá parí ẹ̀jẹ̀ oṣooṣù wọn rè, àti kán fi ẹ̀jẹ̀ oṣooṣù àtẹ̀jẹ̀ bímọ kán fi gbà àwẹ̀ rè, wọn ò tí gbà àwẹ̀ tọ́lọ̀ rán wọn, ẹ̀ wọ́n padà máa gbà á nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ò bá ṣẹlẹ̀ sí wọn mọ́. Wa hakadha al-Hafiz an-Nawawi ghafara Allahu lahu wa rahmatullahi alayhi, kama fi majmu'uhu al-Majmu' sharhu al-Mu'adhdhib li-Shirazi ash-Shafi'i rahmatullahi alayhi. Al-Hafiz an-Nawawi nínú tírà àwọn tá a mọ̀ sí al-Majmu' sharhu ló jẹ́ fún al-Muhadhab. Al-Muhadhab yìí sí rèé, òun náà ni tírà ash-Shirazi nínú àwọn àgbàfà nínú madhhabi al-Imam Shafi'i, òun náà ni ash-Shirazi. Wa kadhalika al-Hafiz an-Nawawi ghafara Allahu lil-jami'. Ọlọ́run kó bá ní ṣàforíjì fún gbogbo wọn, kó bá ní fọ̀rún kẹwọn rí. An-Nawawi qala fa ajma'at al-umma, gbogbo àwọn mùsùlùmí umma tán bá ní umma, gbogbo àwọn mùsùlùmí wọn nípa nupọ̀ ala tahrimi sawmi ala al-hahidi wan-nufasa. Èèwọ̀ ni kẹ́ni tí ń ṣẹ̀jẹ̀ oṣooṣù ó gbààwẹ̀, èèwọ̀ ni kẹ́ni tí ń ṣẹ̀jẹ̀ bímọ ó gbààwẹ̀. Wa ala annahu la yasihu sawmuha. Tán bá lọ sagídí tí wọ́n bá gbà àwẹ̀ tí ó lálàáfíà ni wọ́n gbà. Ọlọ́run á béèrè yìí tó lálàáfíà lọ́wọ́ wọn nígbà wọn bá jáde láyé tí wọn ò bá gbà o. Madhhabi Shafi'i tónú àti mo ti máa ń fẹ́ àbí Hanbali wárí. Wa fil madhhabi al-Maliki al-Imamu Abu Umar Yusuf ibn Abdullah ibn Abdulbari al-Garnati al-Maliki ash-Shatibi, ọlọ́run kó bá ní fọnukẹ́ al-Imam ibn Abdulbari, gbàtà wọn náà máa sọ, wọ́n ní wa hadha ijma'un. Wọ́n ní tá a ti ń sọ látẹ̀kan yìí wípé obìnrin ò gbọ́dọ̀ fi ẹ̀jẹ̀ oṣooṣù gbàwẹ̀, kò gbọ́dọ̀ fẹ̀jẹ̀ ìbímọ gbàwẹ̀. Tẹ́jẹ̀ ń bá dé lásìkò tó ń gbàwẹ̀, àwẹ̀jọ́ yẹn ti bàjẹ́, wọ́n san gbèsè ẹ̀ padà ní. Wọ́n ní ijma'un, ní panupọ̀ àwọn mùsùlùmí, annal haida la yasumu fi ayyami haidatiha, pẹ́ni tí ẹni tí ń ṣẹ̀jẹ̀ oṣooṣù lọ́wọ́ ò gbọ́dọ̀ gbàwẹ̀ lásìkò ẹ̀jẹ̀ nìrèé. Wàtẹ́kìdí as-sawm, yóò dáwẹ̀ padà o, wàlàtẹ́kìdí as-salah, ṣùgbọ́n kò ní dárun padà. La khilafa fi shay'in min dhalika walhamdulillah. Wọ́n ní ò sí apẹnu nínú yẹn, ọpẹ́ ní fọlọ́n tí òjò sí apẹnu ń bẹ. That is, láàrin àwọn àfa Islam kò sí apẹnu ń bẹ. Sọ̀tẹ́yìn kan bá lóun ò ní lo sunna nabi, kò ní lo ìpanupọ̀ àwọn àfa Islam, Kùránì sangiliti ló ń fẹ́ máa gbé kiri rè, wàláhì iná sangiliti ni. Ẹ̀ńkẹ́kọ̀ọ́ sẹ́sìn kéde sàn bàbá tiwa náà kọ́ sí àwọn tí wọ́n ti ṣe, tí wọ́n ti ṣe tó ti lé ní nǹkan bí 1000 ọdún àti bí 100 ọdún 5 àbí bí 100 ọdún 4 ó lé ẹ́. So àwọn èèyàn wọn ò ní lọ báyìí káwa lọ bá mi káwa láwa la ráìtì rè, àṣìṣe ńláńlá ni, kọ́lọ́n kó má ṣe tiwa bẹ́ẹ̀. So látàrí eléyìí, àwẹ̀ nínú tí ó bàjẹ́ òun náà ni alhaid, òun náà ni kí ẹ̀jẹ̀ oṣooṣù kí ó wá sí ayé lára ẹni tó jẹ́ obìnrin nígbà tí ó bá lòun gbààwẹ̀ lọ́wọ́. Látàrí eléyìí ní ó mú wa lọ sínú àwọn mulahazat tó ń bàbá al-masahil, àwọn issues kọ̀ọ̀kan rí àti àwọn àkíyèsí kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bá ti ṣe sọ fún wa síwájú wípé idha tanawala as-sahim ma la yutagadha bihi kat-turabi aw tanawala ma yudhi wa yadurru ka as-sajahir fa innahu yakunu muftiran. Gbogbo ẹnikẹ́ni tí ó bá lòun gbààwẹ̀, kódà kó bá yẹ pé n tó tì bọ́ ọ̀nà fún ẹ̀yẹ pẹ́ ni, àbó bá ti nǹkan tí ó lè kónira bá bí kó fa sìgá, irú ẹni bẹ́ẹ̀ àwẹ̀ ti bàjẹ́ o. Ẹ̀rí torí pọ́nà tí oúnjẹ ń gbà lọ, òun náà ni àwọn nǹkan wọ̀nyí ni ó gbà wọlé rè. Bákan náà, àkíyèsí ẹlẹ́kejì nínú ẹ̀ tí a tún fẹ́ gbé yẹ̀wò síwájú kí a tó tún dákẹ́ lé ní, òun náà ni hukmu al-qubla wal-mu'anaqati wa al-mubasharati duna al-farj. Ìdájọ́ ẹni tí ó ń gbààwẹ̀ rí tó kìsì ìyàwó ẹ̀, tó ọ́gì ìyàwó ẹ̀, tó rọ̀máàsì ẹni tó jẹ́ ìyàwó ẹ̀, ṣùgbọ́n kò lọ síbi tí nǹkan tí máa ń dàn lára obìnrin sọ́kùnrin, àti kò bá aláṣepọ̀ gan-an, ó kàn ṣe ń tó ṣe ni. Kullu dhalika la yuftiru sawm qawlan wahidan, láìsí asẹ́ ìmọ̀ rò sọ ẹ̀ asẹ́ ìmọ̀ ronú, gbogbo ohun tí a sọ yẹn kò sí tó bá wẹ̀ jẹ́ nínú ẹ̀. Ọkùnrin kìí ṣe ìyàwó ẹ̀, ó ọ́gì ìyàwó ẹ̀, ó rọ̀máàsì ìyàwó ẹ̀, gbogbo àwọn eléyìí ọba wẹ̀ jẹ́, gẹ́gẹ́ bí ẹ̀rí ìtàrí látọ̀dọ̀ yà wa Aisha radiyallahu anha, wọ́n nàbí wa Muhammad sallallahu alaihi wasallam, ó ń sọ báyìí wípé Aisha radiyallahu anha ìyá ní kana Rasulullah sallallahu alaihi wasallam yuqabbil wa huwa sa'imun wa yubashir wa huwa sa'imun wa kana amlakakum lihirbi. Anabi sallallahu alaihi wasallam ó jẹ́ èèyàn kan tó ṣe pé tí bá ń gbààwẹ̀ ńkọ́, ó máa ń kíìsì àwọn ìyàwó ẹ̀, bákan náà ó máa ń ọ́gì àwọn ìyàwó ẹ̀, àbí ká ní kó rò má sọ àwọn ìyàwó ẹ̀ rè, ẹni pé kó fọwọ́ pa wọ́n la àbí kó fara pa wọ́n láre. Ó ní ṣùgbọ́n ànábì ní ẹni tí fi ń ní kápá lórí nǹkan ọmọkùnrin ẹ̀ jù, nǹkan ọmọkùnrin tí èyí sọ pé ńgbà tára bá dìde tán rè, ìyẹn ó mọ lọ síbi tọ́lọ́run là gbọ́dọ̀ dé ẹ̀rí. So ànábì ló ní kápá lórí nǹkan yẹn jù. Hadith yẹn bẹnu sunan al-imam al-Bukhari, sahih al-imam al-Bukhari wa Muslim wa sunan Abu Dawud wa Tirmidhi wa Ibn Majah, àtọ̀pọ̀lọpọ̀ àwọn afáàmì náà rí. Wal arbu, alharbu tí ń bẹ nínú hadith ní jama, wọn náà ni alhaja, àwọn mìíràn sì ní alọ́dùwù. Tí ara bá mú fùtán kéèyàn lè kọ̀ntírù rẹ̀, wọ́n ní òsẹ́ni tó lè ṣe tó dàbí ànábì, àbí nǹkan tí ó jẹ́ irinṣẹ́ tá ń lò láti fi súnmọ́ bí ẹni gan, òsẹ́ni lè kọ̀ntírù tiẹ̀ tó dàbí ohun sí Ọlọ́run ọba rẹ̀. Eléyìí ó tún jẹ́ àgbọ́yé kan rè. Eléyìí ó sì tó ń tí a máa bú Bukhari lé lórí. Ẹ̀tún wo ohun tí Bukhari gbà wá, ẹ̀tún wo kinní kan, àgbọ́yé ni kẹ́ ẹ gbọ́, ara yín ni kẹ́ ẹ fi balẹ̀. Gbogbo nǹkan ẹ máa sọ pé Bukhari ṣe, Bukhari ṣe, Bukhari ṣe, àwọn àfáà lẹ́gbẹ̀rún ọdún, àwọn àfáà tí wọ́n ṣe commentary lórí Bukhari rè, wọ́n lè less than be 25 láwọn international àfáà, yàtọ̀ sáfà abẹ́ kọ̀rọ̀, àfáà tọ́lọ́mù òfin yàn tí ń fi rẹ̀ hàn lágídí, àwọn tó yẹ pé ayé ti ń gbórúkọ wọn nísìn, ẹlòmíì lé ní 800 years, tá a sì mọ ṣàǹfààní lára wọn lọ́tà yóò fi kan lẹ́ni látọ̀ àṣẹ tí yóò wúlò fáwùjọ kan rí ẹ́ kọjá pé bí ó bá yàtọ̀ dáwùjọ ọrú nìkan ló kù.
Wọ́n ní àwọn ògbádùn ààrẹ aráalé, àwọn ògbádùn àwọn rè ẹni tó yẹ pé àwọn mọ̀lẹ́bí rẹ̀ gan bóyá àwọn ìgbádùn ẹ̀ tó ń gan ògbádùn ààrẹ. Wá wo kókó mọ́ Bukhari, wo kókó mọ́ Bukhari. Àwọn ẹgbẹgbẹ̀rún àwọn àfáà tí wọ́n ti lọ, tí wọ́n jó lórí rẹ̀, àwọn àfáà tí wọ́n ti lọ, wọ́n sọ̀rọ̀ Bukhari bá ní wal Bukhari yìí basharun, èèyàn ní lóòótọ́, yusibu wa yukhti, ó lè ṣe mistake, ó sì ń ṣe kíni, ó sì lè right rẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ kìí ṣe pé àwọn ará hadisi kan rí bọ́n sì máa ń tako hadisi kan kákẹ́yìn kan wọ́n sọ pé rárá, mi ò gbélé yìí. Ntọ́ bá lọ gbàre yóò ní ìmọ̀, yóò ní principle tí ó dé yìí kàn yí pé ẹ máa wo, ẹ wo inú ọpọlọ yín. Irú ntọ́ ń fọpọlọ tako nínú hadisi yẹn, tán bá sí Kùránì kalẹ̀ fún ẹ, wàá rí irú ẹ̀ náà nínú Kùránì, ṣé wàá tún tako yẹn náà ni? Wàá bá ṣe rí burúkú completely. Abẹ́lẹ́ wọn bá kó má ṣe wálé ní òfò, kó má ṣe wálé ní ìyà. Ẹ̀kọ́ ni kí á kọ́, ara ni ká fi balẹ̀. Tí wàá tẹ èèyàn kan tẹ́ bá níjà láàrin yín rè, gẹ́gẹ́ bí Kùránì ṣe sọ rè, wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Tó bá níjà báwọn èèyàn kan jà, ẹ lọ bára yín jẹ́, parí ẹ̀ láàrin ara yín. Ẹ má lọ dìgbò lu tí ò yẹ dìgbò lu nú àwọn olóríire tí wọ́n ti lọ ṣáájú rè, tẹ́ máa sọ tara tí wọ́n sọra yín delérí burúkú. Níjọ́ tó ipá yẹn ti ń ṣe, wọ́n ti fi wàhálà, wọ́n ti fi gbin Islam. Ìgbìyànjú tí wọ́n ń ṣe ń jọ́ náà, àwọn baba ńlá baba tiwa nígbà bíi ogún rè, bóyá lẹ́nu míì tí ìdáyé nínú wọn rè. Sẹ́nìkan wà ní yọkàn máa ṣe wọ́nran wọ́nran jákujàku. Ìbáṣe ẹ̀túnṣe ni tí mo wà ńlẹ̀ náà rè á ní mọ̀ ní gun bí mo bá tún gbóyàn ní gùngùn gan, á sọ pé sọ ọmọ tó ìdajì àwọn tí wọ́n ti lọ ni. Ká tó sọ pé kò sí mọ̀ kan tí ń gbóyàn kan kọjá ìmọ̀ kan. Wàláwùlà haidul mustashriqa, tí ò bá sí ìkọkúkọ táwọn mustashriqun tí wọ́n kọ kalẹ̀ ńlẹ̀ ni, ṣerú àwọn yìí ni ó mọ̀ sọ̀rọ̀ ẹ Buhari fa alakadha, Atirmisi fa alakadha, ẹ kìnnìkan fa alakadha, àti bẹ́ẹ̀ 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 lọ rí. Ìta àtúngbọ́ lọ àárọ̀ tèmi, Ọlọ́run jẹ́ kí ó wúlò fún wa o, jẹ́ kí ó ṣe wá láǹfààní o fi dunya wal akhirah. Wa sallallahu wa sallama ala nabiyyina Muhammadin wa alihi wa sahbihi ajma'in.